Àwọn tó bíi mẹ́rin márùn-ún tán wá tán náà fẹ́ interview mi, wọ́n ní kí n máa ṣe bí a ti ń ṣe nínú eré yẹn kankan. Wọ́n ní ṣe wọ̀n kí wọ́n máa ní bàbá tó ń sunkún, bàbá tó ń sunkún. Lady yẹn dẹ̀ sọ pé ó ní kí n ṣe bí mo ṣe ń ṣe yẹn gangan kankan. Ó dẹ̀ interview mi, ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá mi sọ pọ̀ gan. Ihun tí wọ́n wá gbé jáde ní ẹnu ibi tó ti ń sọ, "Ẹ ṣàánú mi o, ẹ fún mi lówó." Àánú yín ni mò ń fẹ́, àánú. Gbogbo ẹ̀ tẹ́ bá lè dìde àánú sí mi, Ọlọ́run ó rán àánú rẹ̀ sí yín. Gbogbo ọ̀nà tẹ́ bá lè fi gbà ràn mí lọ́wọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá wa pé bàbá yìí síta kí bàbá wa clear ọ̀rọ̀ yẹn o, because ẹnìkan ti argue pẹ̀lú mi ń sìn pé ohun tí wọ́n gbé lé fídíò bàbá yẹn, wọ́n ní kì í ṣe ohun bàbá yẹn. Bàbá kọ́ ló sọ pé irọ́ lòun pa, òun need help for real. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ bá wa gbé bàbá jáde o.
Ẹ kú àsìkò yìí sà. Ẹ kíní kan ni mo rí láti àná, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ètò yìí náà ló ti ń béèrè, ah, àwọn rí bàbá Ọdúnsì, bàbá ń tọrọ owó, bàbá ní kànjọ kan ṣàánú àwọn kíní kan kíní kan. Ah, bàbá ọ̀dà ẹ̀ ṣàlẹ̀ fún gbogbo èèyàn pátá bó ṣe jẹ́ o.
Ẹ ṣe rí, mo wà nídìí ìrókò ní location làwọn àwọn tó bíi mẹ́rin márùn-ún tán wá tán náà fẹ́ interview mi. Wọ́n ṣàṣe interview yẹn fún mi lóríṣiríṣi. Wọ́n ní kí n máa ṣe bí a ti ń ṣe nínú eré yẹn kankan. Wọ́n dẹ̀ ní kí n ṣàlàyé bí mo ṣe máa ń ṣe yẹn kankan. Wọ́n ní ṣe wọ̀n kí wọ́n máa ní bàbá tó ń sunkún, bàbá tó ń sunkún. Ó dẹ̀ interview mi, ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá mi sọ pọ̀ gan. But n tí mo máa rí ni pé n tí wọ́n wá gbé jáde ní ẹnu ibi tó ti ń sọ, "Ẹ ṣàánú mi o, ẹ fún mi lówó o, ẹ ṣe kí ni kan," n ló gbé jáde. Ó dẹ̀ tí wá dùn gbogbo àwọn ọmọ mi, gbogbo èèyàn dẹ̀ tí wá bẹ̀ sí pè tán ń ṣe kí you know, pé mi ò ṣàìsàn, mi ò ṣàìsàn, mi rèé, ara mi dá, ara mi dá, mi ò ṣàìsàn. Ṣùgbọ́n ó ń gbìyànjú, ó lóun fẹ́ rí kán ràn mí lọ́wọ́ nǹkan kan, kí wá jẹ́ pé kí n máa sunkún kán máa kí wọ́n tó lè ràn mí lọ́wọ́. Ibi ẹkún yẹn nìkan ló wá lọ gbé jáde pé "Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, àánú ni mò ń fẹ́."
Àwọn èèyàn bá ń wò pé, ah, ṣé bàbá Ọdúnsì kẹ̀?
Àwọn
Bàbá tó ní suit tó pọ̀, bàbá tó ẹbẹ́ sùn wọn lásán kókókó ní, bàbá tó ẹbẹ́ designer designer, ẹ wo táì bàbá Ọdúnsì. Ọlọ́run kẹ́ bàbá yìí. So bàbá ń sọ́nsìn pé interview tán ṣe fáwọn gùn, Wọ́n wá yọ ibẹ̀ yẹn bíi kánníkan act.
Ogun. Apọ̀ tó dẹ̀ ló ń ṣe interview fún bẹ́ẹ̀ o. Àwọn tó ń dẹ̀ náà wá ṣe interview ọ̀hún wọ́n pọ̀ o, ṣùgbọ́n ọmọbìnrin nìkan ni ó dàbí pé mo rí tiẹ̀ tó gbé jáde yìí. Àwọn yòókù náà nísìnyí àti ìsìn rí tiwọn oníkàlùkù. Ní tí mi ò ṣe kí n fẹ́ grant interview mọ́ nìyẹn. Gbogbo àwọn tó wá ń bá mi pé àwọn fẹ́ ṣe interview, àwọn tó mo ní mi ò ṣe interview. Bọ́mọbìnrin bá ní good intention tẹ́lẹ̀ láti ṣe kíni, kì í ṣe pé kó wá gbé gbọ̀nà pé mo fi ń ṣe báárà. Bí mo ṣe wà yìí, Ọlọ́run fún mi lálàáfíà, mo wà ní ipò tó dáa, n ò ṣàìsàn. Káwọn èèyàn kan má rí mi gẹ́gẹ́ bí oníbàárà o, àgbà òṣèré ni mí. Iṣẹ́ tá a wá ń ṣe lọ́wọ́ nísìnyí kì í ṣe pé kò tó jẹun mọ́, kì í ṣe pé kò tó jẹ, à ń jẹun, à ń ṣiṣẹ́, à ń jẹun. Ọmọbìnrin Dóyin Àmọ́dùn, òun ló kó gbogbo àwa àgbàlagbà jọ sínú platform yìí. Òun la ń ṣe tá à ń para wa lẹ́rìn, àwa tá à ti ríra wa láti bíi 40 years là ń ríra wa, là ń rẹ́rìn, là ń ṣe ní tá à ń ṣe lọ́wọ́ nìyẹn.
Ń lẹ ti gbọ́ yẹn láti ẹnu bàbá Ọdúnsì.